Olúwa fi ọ̀rọ̀ rẹ̀ já ìdè ayé mi. Bíbélì sọ wípé ọmọ bá sọ yín di òmìnira. Ó ní ẹ̀ ó di òmìnira. Olúwa fi ọ̀rọ̀ rẹ̀ já ìdè ayé mi. Olúwa fi ọ̀rọ̀ rẹ̀ tú mi sílẹ̀ látẹ̀lẹ́ lẹ́gbẹ̀ẹ́ alágbàá rẹ̀. Orúkọ Jésù. Ọlọ́run àgbàdua. Olúwa fi ọ̀rọ̀ rẹ̀ já ìdè ayé mi. Olúwa fi ọ̀rọ̀ rẹ̀ tú mi sílẹ̀. Ẹ gba gbogbo ògo. Ẹ fìyanu hàn. Jésù Olúwa wa. Ọlọ́run gba ọpẹ́ wa. Bá wa sọ̀rọ̀. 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 Pàdé wa. Mú wa délé. Gbọ́ àdúrà. Gbogbo tó lè fa ìdènà yá palẹ̀ wọn mọ́. Jésù Olúwa wa. Àmín àmín lórúkọ yìí. Wá kí aleluya méje tó rinlẹ̀. Aleluya tó máa lé èṣù lọ. Tí Sàtánì máa tó máa fi ọ́ sílẹ̀. Tí ò ní rí nǹkan kan mú lọ lọ́dọ̀ ẹ̀. Ó yá aleluya méje ó yá o. Hallelujah! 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 Ní Olúwa lógo. Ẹ jẹ́ ká jókòó. Ẹ jẹ́ ká lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Iṣẹ́ Àpọ́sítélì orí 7 ẹsẹ̀ orí 12 ẹsẹ̀ 7. Ẹni tó bá rí i kó bá a kà á kíákíá fast. Iṣẹ́ Àpọ́sítélì. Ìwò. Áńgẹ́lì Olúwa dúró tì í. Ìmọ́lẹ̀ mọ́ nínú túbú. Ó lu Pétérù pàápàá. Ó ní dìde.
Dìde. Ó ní.
Ó ní dìde kánkán.
Dìde kánkán.
Yes.
Ẹ̀wọ̀n rẹ̀ sì bọ́ sílẹ̀ kúrò ní ọwọ́ rẹ̀.
Ẹ̀wọ̀n rẹ̀ wá jábọ́ kúrò lọ́wọ́ ẹ̀. Yes, ẹ jọ.
Áńgẹ́lì Olúwa náà wí fún pé.
Áńgẹ́lì Olúwa wá sọ fún Di àmùrè rẹ.
Di àmùrè rẹ. Yóò sì so sálúbàtà rẹ.
Àti sálúbàtà Ó ṣe bẹ́ẹ̀.
Ó sì ṣe bẹ́ẹ̀. Ó wí fún pé.
Ó wí fún un pé.
Dá aṣọ rẹ bọ́ra.
Tí aṣọ rẹ bọ́ra ó yá.
Kí o sì máa tọ̀ mí lẹ́yìn.
Kó o máa tọ̀ mí lẹ́yìn ẹ dúró. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run yẹn fi yé wa? Ó ń sọ fún wa láti kí ni o láti mọ iṣẹ́ agbára Ọlọ́run. Áńgẹ́lì Olúwa kí ni o? Ó jí Pétérù. Ó yẹ kí ni o? Dìde. Ọlọ́run pè wọ́n náà ní àṣálẹ́ kó kí ni o? Dìde fún ara wọn. Wọ́n sọ fún ẹ pé Jésù fẹ́ dé, Jésù fẹ́ dé, wọ́n sì ṣe kí ni o? Ó wà lójú kan, ó sì ń wò pé ẹ ló bá fẹ́ pé wọ́n ti ń sọ ọdún yìí kọjá wọ́n sọ bẹ́ẹ̀, ọdún eléyìí wọ́n ṣe kí ni o? Àwọn tó ń sọ gbà pé ijó kan Jésù kí ni o? Àdé. Ẹ̀kọ́ yẹn sọ fún ẹ pé ṣe kí ni o? Dìde. Gbé àgbélébù rẹ kó kí ni o? Kó máa tọ̀ ọ́ lẹ́yìn. Gbé àgbélébù rẹ kó mú Ọlọ́run ní ọ̀rẹ́ kòríkòsùn ní ọdún eléyìí. Àkókò kò sí ìbàdàn nìkan mọ̀ tí Jésù kí ni o tó lè dé. Tó bá dé, níbo ló fẹ́ bá ọ? Níbo ló fẹ́ bá mi? Nítorí náà ní àṣálẹ́ dìde dísálíbàtà ẹsẹ̀ wàá sọ̀rọ̀ Ọlọ́run. Báwo èèyàn sọ̀rọ̀ nípasẹ̀ rẹ ẹni mélòó ti gbàgbọ́? Ṣé bí ìjà ló fi ń yẹ kí ló fi ń lé wọn dànù? Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ tó yẹ kó kí wọ́n wo iṣẹ́ kí wọ́n gbàgbọ́, ó ti fi orin oye kí ni o, ó ti fi lé wọn dànù. Hallelujah o! Hallelujah o! Ókè ó ti ń bà wá. Ọlọ́run tẹ́ gbọ́, Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n fẹ́ kọ́ kí ni o, kò ronú kúrò àjà. Kì í ṣe bẹ́ẹ̀ gbọ́ mi, Bíbélì sọ̀rọ̀ kan, ó ní kì í ṣe olùfẹ́ ara kí ni o, la máa dá láre. Ṣùgbọ́n ẹni tó bá gbọ́ ọgbọ́n kí ni o, tó ṣe é.
Òun la máa dá láre. Ìwọ máa rántí ọ̀rọ̀ yìí. Ẹ̀wọ̀n ẹ̀ bọ́ sílẹ̀, kí ló mú un tó bọ́ sílẹ̀? Ó gbàgbọ́ nínú dání o, Ọlọ́run. Ó gbàgbọ́ pé Ọlọ́run ló kí ni o, ló ń di ohun gbogbo. Ìran kèfèrí ṣàjẹ́. Mò ń sọ̀rọ̀, mò ń bèèrè lẹ́nu. Wọ́n ní ta ni nínú ìran wa tí kò ní ojú eégún nílé? Àwọn èèyàn díẹ̀ ló dáhùn. Hallelujah o. Ṣé wọn náà rí bẹ́ẹ̀? Wọ́n á ní kí wọ́n kọ́ pa àgbò fún eégún náà kí á tó lè kí ni o, kí á tó lè jẹun. Hallelujah o. Ká tó lè ṣe nǹkan àfi ká lè kí ni o, kí wọ́n kọ́kọ́ rí àwọn bàbá yín tó wà lẹ́yìn odò. Hallelujah o. Hallelujah. Tí òun fẹ́ kẹ́wọ̀n ẹ̀ jábọ́, ó lóun fẹ́ kó jábọ́, ó yà tẹ̀ sókè, fìfọ́ sókè lẹ́ẹ̀mẹ́ta o. Ìdè rẹ̀ já lórúkọ Jésù. Mo ní ìdè rẹ̀ já lórúkọ Jésù. Ìdè rẹ̀ já lórúkọ Jésù. Nítorí náà, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, o gbọ́dọ̀ mọ̀ pé ohun tó mú tí ẹ̀wọ̀n Pétérù kí ni o tó já. Nítorí pé kí ni o, ó gba Ọlọ́run ní kí ni o, Ọlọ́run pé kò sí ohun tí Ọlọ́run kí ni o kò lè ṣe. Kí hallelujah. Kí hallelujah. Kí hallelujah. Ẹ tẹ̀síwájú.
Ó sì jáde.
Ó jáde.
Ó sì ń tọ̀ ọ́ lẹ́yìn.
Ó ń tọ̀ ọ́ lẹ́yìn.
Kò sì mọ̀ pé òtítọ́ lé ọ̀rọ̀ náà láti ọwọ́ áńgẹ́lì náà wá.
Kò mọ̀ pé òtítọ́ ni ọ̀rọ̀ náà. Ẹ ò pàdé.
Ṣùgbọ́n
Ọ̀sẹ̀ kọ́kànlá nìkan dúró. Yes.
Ṣùgbọ́n ó ṣe bí òun wà ní ojú ìran.
Ó dàbí ẹni tó sùn lójú ẹ̀. Bí ẹni tó kí ni o, pé òun ṣe kí ni o, òun sùn, àbọ̀ òun sì rànràn ni. Àbọ̀ òun ṣe kí ni o, òun sì rànràn. Ṣé àbí kí ló ń ṣẹlẹ̀? Ṣé ìrànràn mò ń ṣe àbí kí ló ń ṣẹlẹ̀ náà? Mi ò mọ ohun tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n nígbà tó wá jí kan ló wá pẹ̀lú Olúwa kí ni o ló ṣeun ńlá. Dábìlì pé Olúwa ṣeun ńlá fún wa nítorí àwọn kí ni o àwa ń yọ̀. Kí hallelujah! Kí hallelujah o!
Hallelujah.
Sátánì ò sinmi. Kò sinmi o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, bí ò ṣe sinmi tó, àwọn aládé àwa sọ́dọ̀ ẹ̀ kò ní kí ni o, kò ní ro nǹkan mú lọ. Amen.
Amen.
Iṣẹ́ Àpọ́sítélì orí 5 ẹsẹ̀ 19. Yes. 5:19. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àti ń pẹ̀. Yes.
Tó bẹ́ẹ̀ tí wọ́n gbé abirùn jáde sí ìgboro.
Yes. 5:19. 5:19.
Ṣùgbọ́n áńgẹ́lì Olúwa sì ṣí ilẹ̀kùn túbú ní òru.
Áńgẹ́lì Olúwa kí ni o, ó ṣí ilẹ̀kùn lé túbú lóru.
Nígbà tí ó sì mú wọn jáde, ó wí pé, ẹ lọ, ẹ dúró, kí ẹ sì sọ gbogbo ọ̀rọ̀ ìyè fún àwọn ènìyàn ní tẹ́ḿpìlì.
Nígbà tó mú wọn jáde, ó wí pé, ẹ lọ, ẹ dúró, Ẹ sọ ọ̀rọ̀ ìyè fún gbogbo àwọn ènìyàn ní àgbáyé. Àbúrò ẹ tó yẹ kó gbàgbọ́, tó yẹ kó sọ̀rọ̀ Ọlọ́run fún, kó yí padà, ṣebí jà ló máa jà. Hallelujah.
Hallelujah.
Hallelujah o.
Hallelujah.
Nígbà tí kèfèrí sọ pé kí onígbàgbọ́ kó kú, tó nígbàgbọ́ sọ pé Olúwa gbógun tàbí kí ni o, tí ń gbógun tì mí. Ọdún mélòó ló máa tó lè yí ẹni yẹn lọ́kàn padà? Ìwọ gbọ́rọ̀ Ọlọ́run, tí wọ́n bá gbá ẹ létí ọ̀tún, kí ló wí dáṣe o? Àìsàn ìsúnmọ́ náà ni àdálẹ̀ tó ń bá létí náà kí ni o, ó lọ mú. Hallelujah o. Wàá sọ̀rọ̀ Ọlọ́run fún àwọn ènìyàn. Sọ̀rọ̀ Ọlọ́run fún àwọn ènìyàn. Ṣùgbọ́n nípa ìṣe tí ẹ láyé kéde o, láti fẹ́ mọ̀ wọ́n, láti fẹ́ mọ̀ ohun tó jẹ́. Wọ́n rán ẹnìkan, mo sọ rí, wọ́n rán ẹnìkan ní epo lọ́jà kó bá wọn ta epo ìgò 2. Ó sì gbowó mọ́tò lọ́wọ́ Kìrìsìtẹ́nì. Kìrìsìtẹ́nì gba owó mọ́tò nínú ìgò epo 2. Hallelujah o! Hallelujah o!
Hallelujah.
Ṣé mo fi ẹsẹ̀ ìgbàgbọ́ múlẹ̀ nìyẹn? Ó fi múlẹ̀. Ẹnìkan tó jẹ́ kèfèrí, wọ́n wá pè òun, wọ́n ní wọ́n máa kí ni o, wọ́n bá wọn ta epo ìgò 2, ó dé ó kó owó fún wọn ní pípẹ́, ta ló ṣe dáadáa nu wọn?
Kèfèrí.
Ẹ́?
Kèfèrí.
Kèfèrí ló ṣe dáadáa.
Yes.
Ó mọ̀ bẹ́ẹ̀. Báwo ló ṣe ń ṣe kí ni o? Báwo ni wọ́n náà ṣe ń rìn pẹ̀lú Ọlọ́run sí? Báwo ló ṣe ń rìn? Ǹjẹ́ wọ́n lè dá ẹ mọ̀? Wọ́n lè sọ̀rọ̀ nínú ilé pé onígbàgbọ́ tó kí ni o tó wà nílé wa rèé. Ṣé bí wọ́n bá ti má gbòdè, ìwọ náà máa di ogun ẹ̀mú. Tá bá ti dì í mú, kí ló kàn lẹ́yìn? Pé ìparí náà ló parí mẹ́kọ̀ọ́.
Hallelujah o. Hallelujah o.
Hallelujah.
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 Mo sọ fún ẹ, mo ti sọ lẹ́nu. Bí Èṣù bá gba hallelujah lẹ́nu ẹ, ó lọ nìyẹn. Hallelujah lórí jẹ́ǹta ni o, onígbàgbọ́. Ké hallelujah.
Hallelujah.
Tó o bá ti jẹ́ kéṣù gbà lẹ́nu ẹ. Àwọn hallelujah, hallelujah jọ̀wọ́ kò sí nínú èṣù orí. Kí hallelujah, hallelujah tó kí ni o, tọkàn ẹ ti kí ni o, tó ti balẹ̀. Ọkàn á balẹ̀ lórúkọ Jésù. Báyọ̀ òbí kò má pariwo hallelujah. Hallelujah lórí kí ni o, orí ìṣẹ́gun. Ké hallelujah.
Hallelujah.
Amen. Yes, sir.
Nígbà tí wọ́n sì gbọ́ yìí, wọ́n wọ tẹ́ḿpìlì lọ ní kùtùkùtù.
Nígbà tí wọ́n gbọ́, Yes, wọ́n wá wọ tẹ́ḿpìlì lọ.
Wọ́n sì ń kọ́ni.
Wọ́n wá gbọ́ àwọn ènìyàn.
Ṣùgbọ́n olórí àlùfáà dé àti àwọn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀.
Ṣùgbọ́n olórí àlùfáà dé o. Àwọn tó ń bẹ lọ́dọ̀ ẹ̀.
Wọ́n pe àpéjọ ìgbìmọ̀
Wọ́n wá ṣe kí ni o? Àwọn wá di ìtẹ̀. Àwọn ọlọ́tẹ̀ dé, yes.
àti gbogbo àwọn àgbààgbà àti àwọn ọmọ Ísírẹ́lì. Wọ́n sì ránṣẹ́ sí ilé túbú láti mú wọn wá.
Amen.
Amen.
Yẹn pé wọ́n ránṣẹ́ sílé kí ni o? Túbú. Wọ́n fẹ́ fìyẹn gba òtítọ́ lẹ́nu wọn. Ṣùgbọ́n kò kí ni o? Kò ṣeé ṣe. Kò yẹ kí ni o? Kò ṣeé ṣe. Ẹ máa tẹ̀síwájú sà.
Ṣùgbọ́n nígbà tí àwọn oníṣẹ́ dé ibẹ̀, wọn kò sì rí wọn nínú túbú.
Tí àwọn oníṣẹ́ dé Wọ́n rí wọn. Nítorí kí ni o? Nítorí pé Olúwa kí ni o? Ó ti ṣe kí ni o? Ó ti já ilẹ̀kùn. Ọlọ́run ti ń wọlé tí ẹnìkan tó bá tilẹ̀ kọ́ ṣe kí ni o? Ó fẹ́ kí ara ẹ̀. Ọlọ́run tó ṣe kí ni o? Tó ti débi tó ṣe kí ni o? Tó ń lọ. Ibi tó ti kú ó wà níbẹ̀. Bó o wà nísàlẹ̀ ẹlẹ̀, ó ṣe kí ni o? Ó wà níbẹ̀. Kí ló wá dé tó ṣe kí ni o? Tí ò fi ògo fún Ọlọ́run? Kí ló dé tó kí ni o? Tó máa fi ìyìn fún Ọlọ́run? Kí ló dé tó kí ni o? Tó jẹ́ káwọn èèyàn jẹ àǹfààní ilé ẹ̀, tó ń jẹ àǹfààní Jésù. Ẹ gbọ́, mo sọ fún alẹ́ láàárọ̀ pé bí a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, àrùn àpáàdì yẹn kí ni o? Ó wá ń pọ̀ sí i. Àwọn àrùn àpáàdì yẹn kí ni o? Ó ń pọ̀ sí i lójoojúmọ́. Ní ọdún tó kọjá, mo lè sọ, ẹni mélòó la rí pé ó ti yẹ kí ni o? Ó bá èṣù jẹun lọ́dún tó kọjá. Tó bá yẹ pé wọ́n gbàgbọ́ ni, ó bá a sọ̀rọ̀ Ọlọ́run ni, ẹni ẹ̀ bá yí padà. Ṣùgbọ́n kò yí padà. Àwọn ọmọ kéékèèké báyìí, wọ́n ti di babaláwo tán. Ké hallelujah o!
Hallelujah.
Ṣé o ti rí? Ẹjọ́ ń bẹ lọ. Àrò ṣé kí ni o? Àrò má gbé fìlà sórí. Hallelujah! Hallelujah!
Hallelujah.
Ṣé ọ̀rọ̀ Ọlọ́run tí mò ń sọ fún ẹ̀yẹn tá a jọ ń gbọ́ yìí, ṣé ẹ bá wò, ṣé èmi mo kọ́? Ṣé èmi mo kọ́?
Rárá.
Èmi kọ́ mo kọ́, ó jọ ń bá gbogbo wa wí ni. Ó jọ ń bá wa wí. Láti ronú padà, kó o yí padà, kó o máa ṣe rere. Bẹ̀rẹ̀ sí í ṣe rere ta ìwà lásán. Ẹgbẹ́ àwọn obìnrin kan bí wọ́n bá fẹ́ jèrè àwọn ẹbí ọkọ wọn, wọ́n á lọ sílé wọn, wọ́n á lọ fọṣọ àbí bẹ́ẹ̀ kọ́. Nígbà wọn fọṣọ lẹ́yìn tó tún di lọ́dún níbi oṣù kan sí àwọn jẹ́ ìdájọ́ ẹni tó wí ṣé wọ́n ní nífẹ̀ẹ́. Wọ́n á fẹ́ràn. Ṣùgbọ́n tó wá pé èmi àtọ́kọ́ mi ni o, kò sí ẹ̀yìn ọkàn o. Ó fi ayé bí o, ó fi pamọ́. Hallelujah.
Hallelujah.
Àwọn ẹ̀ bọ́ sílẹ̀. Ẹ̀wọ̀n tó wà lọ́wọ́ ẹ̀ ó bọ́ sílẹ̀ nítorí pé kí ni o, wọ́n jẹ́rìí Jésù. Gbọ́, alẹ́ ni mélòó ló ti jèrè ọkàn ẹ̀? Ṣé bí òun lé wọn sígbó ni? Ó yẹ kí ni o, òun lé wọn sígbó. Ó mú ó fi àdìyẹ kalẹ̀, ó sì mú kùmọ̀ ọkọ́. Ó kó àgbàdo sílẹ̀, ó wá mú kùmọ̀, ó mú ilé adìyẹ á wá wá jẹun. Ẹ́ ó ti kọ́ onímọ̀ràn. Ó yẹ kí ni o, ó ti kọ́ onímọ̀ràn. Tá a bá bẹ̀rẹ̀ lọ́wọ́ yín pé ìtòrí kí ẹ ṣe gbàgbọ́ náà, ẹlòmíràn á ní nítorí pé òun ṣe àìsàn ni òun ṣe kí ni o, lòun ṣe gbàgbọ́. Ẹlòmíràn á ní nítorí pé kí àjẹ́ má bàa fi ọwọ́ kàn lòun ṣe kí ni o, lòun ṣe gbàgbọ́. Ẹlòmíràn á ní ohun tó ń ṣe gbàgbọ́ ni pé kóun má bàa kú. Òun ò kà á pé àti fi lélẹ̀ fún ìlẹ́ ìfẹ́ láì kí ni o, láti kú. Lẹ́yìn ẹ̀yìn kí ni o, ìdájọ́. Ǹjẹ́ àníṣe òun ní ọmọ ọ̀run àpáàdì fún mi, àbọ̀ òfin wọn sílẹ̀ fún wọn máa lọ. Ókè ó fẹ́ ṣe bá bá mi lọ. Mi ò mọ̀ lóyún nígbà ìjọ. Ó ní ṣègbè lórúkọ Jésù.
Amen.
Mo náà ní ṣègbè lórúkọ Jésù.
Amen.
Ó ní ṣègbè lórúkọ Jésù.
Amen.
Tí ìgbàgbọ́ bá Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run tí Di alágbára nínú kíni o, nínú Olúwa. Torí pé ogun lè dé, nígbà tó kún bá dé, tá a ló yẹ kó o lè kí ni o, kó o sátọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́yìn òun ló yẹ kó o sátọ̀ Ọlọ́run lọ, àwọn ìlú máa tún mú pé ẹjẹ́ á máa lọ́dọ̀ bàbá bàbá yẹn. Bí bàbá yẹn bá ti sọ, máa yẹ̀ ní orúkọ ẹnìkan ló ń jẹ́ bẹ́ẹ̀, kì í ṣe pé mo ní ọ̀dà orúkọ ẹni yẹn o. Hallelujah! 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 Ẹyẹ ká lọ sínú ìwé Ìṣe Àpọ́sítélì náà, 16:26. 16:26.
Lójijì.
Lójijì.
Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ̀.
Ó bẹ̀rẹ̀ sí ìpìlẹ̀ ilé túbú mì tìtì.
Ìpìlẹ̀ ayé àdúgbò mì tìtì kí Hallelujah o.
Lọ́gán. Hallelujah.
Hallelujah lórí ìjókòó. Kí hallelujah o.
Hallelujah.
Ẹgbẹ́ nígbà tí Joshua fẹ́ bá àwọn ọmọ Ísírẹ́lì sọ̀rọ̀, ó ní nǹkan táwọn àti àtọ́ tá a ti gbọ́, àwa gbọ́dọ̀ yìí ni o, a gbọ́dọ̀ fi kọ́ àwọn ọmọ wa. Nígbà tó ní àríkàn bẹ́ẹ̀, ó ní ẹ̀yàn ẹgbẹ́ rẹ̀ kí ni o, tí ẹ fẹ́ máa sùn. Bóyá Ọlọ́run ni o, tàbí tó wà lẹ́yìn odò.
Òrìṣà àwọn bàbá yín.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Ìdí ayé ẹja. Mo ní iṣẹ́ ẹsẹ̀ tó ń fa èrò yẹn lórúkọ Jésù, ìdè yẹn já lónìí. Nítorí náà, o gbọ́dọ̀ fi iṣẹ́ Ọlọ́run hàn àwọn ènìyàn. O gbọ́dọ̀ fi bí agbára Ọlọ́run ṣe tó fi hàn àwọn ènìyàn, fi hàn àwọn ará ilé ẹ, fi hàn bàbá ẹ, fi hàn ìyá ẹ, fi hàn àwọn ẹbí ẹ. Ṣùgbọ́n gbà tó o gbà tí òdìkí ni o ti mú ẹnìkan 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 já sí kànga. Ìgbà tó já sí kànga ni ẹnìkan wá ní òun kánjú, òun ò lè lọ, ló wá lọ wá òkú, ló bá gbé òkú, ló bá kí ni, ló bá kì í sínú kànga yẹn, ó fi gbé àwọn méjì ló já sí kànga o, ó fi gbé ẹnìkan síta. Ìgbà tó gbé síta tán, ó wá sọ fún un pé ọ̀gbẹ́ni, wọ́n náà kí ni o, mú òkú yẹn dà á sálẹ̀ kó o fi gbé ẹnì kejì tó wà nísàlẹ̀ ẹni tí bí lọ. Nígbà tó lọ, ó tó ṣẹ́jú 5, wọ́n ní ẹ kú síbẹ̀ ni o. Ó sì bẹ̀ sí ká okùn, ó sì ká okùn, ó sì ká okùn, ó ká okùn kan, ó sì lù lọlé. Ó ṣe dáadáa. Mo ló ṣe dáadáa.
Ó ṣe dáadáa.
Ìwọ gangan ló ń bá wí. Ìwọ gangan ló kí ni o? Ní Ọlọ́run gbàlà tán. Lórí kí ni o? Ló mú okùn, ló ká, ló gbé sórí, ló gbé lọ sílé. Pàṣẹ wọn lá fún Jésù. Hallelujah. Ọ̀rọ̀ Ọlọ́run máa ń yí èèyàn padà ní àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Ó máa ń yí ènìyàn padà. Ó sọ òpè di ọlọ́gbọ́n. Gbọ́ ohun ayé ìdílé o, abáyé lọ, Ọlọ́run á ràn án lọ́wọ́. Mo lá ràn án lọ́wọ́. Pàtẹ́wọ́ ńlá fún Jésù. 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 Mo bá kàn sí mú ẹ lọ́wọ́. Amen. Amen. Láti jẹ́wọ́ agbára lọ́dún yìí, wàásù. Wàásù fáwọn èèyàn tó ìkíni o tí ò tí ì gbàgbọ́. Ẹ jẹ́ ká dí àwọn tó ń lọ ọ̀nà ọ̀run àpáàdì kù. Àwọn èèyàn ń lọ, wọ́n ń lọ ní ojoojúmọ́, gbòòrò ní ọ̀nà náà. Oníbùtù ni. Ìyẹn tí tóbìnrin ń lò, ọwọ́ lọ́wọ́ wà níbi, ọwọ́ àwọn olówó wà níbi, ọwọ́ àwọn ọkùnrin. Ṣòkòtò tó yẹ kí ọkùnrin máa lò, wọ́n yẹ kí ni àwọn obìnrin yẹ kí ni o, wọ́n ti lò ó tán. Hallelujah! Hallelujah! Ẹ wá wo, ẹ wá wo, Bíbélì ọ̀wẹ́ ọkùnrin ò gbọ́dọ̀ kí ni o, kò gbọ́dọ̀ mú ohun
Obìnrin wọ̀.
Ṣùgbọ́n lónìí, àwa ń gbọ́, à ń kà á, ṣùgbọ́n wọ́n kí ni o, kò ṣe iṣẹ́ kankan nínú ayé wa. Nígbà tí ó yẹ kí bẹ̀rẹ̀, mo níyàwó kan nísàlẹ̀ ìsàlẹ̀ wa náà, ìyàwó bọ́dà mi, lọ́mọ ẹ̀ tèkó dé, ló bá bọ́ ló bá gbé kòtò.
Ṣé wọ́n yẹ kó lè sọ fún un pé kó lè máa fi ẹsẹ̀ ìgbésẹ̀ òdàrí kí ló fi múlẹ̀? Ìyá náà kàn fẹ́ ṣe kótó náà. Ṣé bóyá ń bọ́ ń sábà ìlànà yẹn? Ìyá alágbájá ó kò sá wọlé ni ló ti lẹ̀kùn mi. Àṣé òtún òtún àṣé òtún òtún ẹ̀ṣẹ̀ òní kíni? Wọ́n náà fún wọn kíni kò dáa. Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Kí ló fi ń kọ́ àwọn ọmọ ẹ̀? Kí ló fi ń kọ́ àwọn ará àdúgbò? Tí wọ́n bá rán ẹ lọ́jà, pé bá mi ra nǹkan báyìí lọ́jà. Tó o bá dé, o rà á ní ₦5, wà á ní owó mọ́tò àjọ kí ni o, àjọ pín in san ni. Hallelujah o! Lọ́dọ̀ onígbàgbọ́. Lọ́dọ̀ ta ni o? Gbà pé ìbùkún Ọlọ́run ló ń mú ní là láì ṣe làálàá pẹ̀lú ẹ̀. Amen. Amen. Amen.
Amen.
Amen.
Amen.
Ẹ ti ka 16:26 yẹn. Ó yá.
Ìdè gbogbo wọn sì tú sílẹ̀.
Ìdè gbogbo wọn tú sílẹ̀. Ìdè gbogbo kí ni o? Ó tú sílẹ̀. Nítorí kí ni o? Ẹ̀tún bẹ̀ láti ètò ẹ̀sìn ẹ̀bẹ̀ látò.
Lójijì.
Lójijì.
Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ̀.
Ó bá sí ìpìlẹ̀ ilé túbú méjì.
Ìpìlẹ̀ ilé túbú méjì. Lọ́gán.
Gbogbo ilẹ̀kùn sì ṣí.
Ilẹ̀kùn ṣí.
Ìdè gbogbo wọn sì tú sílẹ̀.
Ìdè gbogbo wọn tú sílẹ̀. Ìdè tó lè fọ ara rẹ̀. Wá sọ báyìí pé ìdè mi sì tú sílẹ̀. Ìdè mi já.
Ìdè mi já.
Ìdè mi já.
Ìdè mi já.
Ìdè mi já o. Hallelujah, mo délé ayọ̀.
Já o, hallelujah, mo délé ayọ̀.
Ìdè mi já. Ìdè mi já. Ìdè mi já. Ìdè mi já o. Hallelujah, mo délé ayọ̀.
Ìdè mi já o, hallelujah, mo délé ayọ̀.
Hallelujah, mo délé ayọ̀.
Ìdè mi já.
Hallelujah, mo délé ayọ̀.
Ìdè mi já. Ìdè mi já. Ìdè mi já. Ìdè mi já o. Hallelujah, mo délé ayọ̀.
Ìdè mi já o, hallelujah, mo délé ayọ̀.
Jókòó ní ọ̀tá ẹ̀ lórí, jókòó ní kó má lè ráyè. Jókòó. Ara ń lọ àdúgbò kú síbẹ̀. Ẹni tó fẹ́ máa da ayé ẹ̀ láàmú, Ọlọ́run ha níṣẹ́ lálẹ́. Mo ní ẹni tó fẹ́ máa da ayé ẹ̀ láàmú, Ọlọ́run gbé ṣe ńlá lé lọ́wọ́ láàrẹ̀. Àwọn tó máa fi ọwọ́ pa tí ò ní fi rántí ẹ, Ọlọ́run gbé lé lọ́wọ́ láàrẹ̀. Nítorí náà, má jẹ́ ọ̀tá fún àwọn kan. Má yẹ kí ni o, má jẹ́ ọ̀tá fún àwọn kan. Jẹ́ kí ìgbàgbọ́ hàn wọ́n. Ẹ̀gún ilé yín yẹn kí ni o, yọwọ́ ń bẹ̀. Ẹlòmíràn ní báwọn bá bínú tán, àwọn lè kẹsẹ̀ síná. Báwọn bá bínú tán, àwọn lè bẹ́ sómi. Báwọn bá bínú tán, àwọn lè kí ni o, àwọn lè má jẹun ọjọ́ 3 ta ló yọ rẹ̀ lẹ́nu. Hallelujah! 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 Ìdè ẹja lórúkọ Jésù. Mo ní ìdè ẹja lórúkọ Jésù. Nítorí náà, ṣe kí ni o? Rí i pé òun fi iṣẹ́ ìyanu Ọlọ́run kí ni o? Ó fi hàn àwọn ènìyàn. Dí ọ̀nà ọ̀run àpáàdì kù. Ẹjọ́ tí ẹjọ́ ń ròyìn ó lè kí ni o? Ó ti tó. Ẹgbọ́n, ẹjọ́ tí òun lọ fi sùn yẹn, kèfèrí ò ní nǹkan kan ṣe fún ẹ. Yí pé wọ́n kí ni o? Ó tì ẹ́ sí ọ̀nà tó kí ni o? Tó rìn. Ìwọ ló gbọ́dọ̀ mú un pé Ọlọ́run ló kí ni o? Òun lọ bá kò sí èrè kan. Mo ń béèrè béèrè kan lọ́dọ̀ àwọn kan. Mo ní tí kèfèrí bá kú tàbí ó yẹ tó jẹ́ àbọ̀ṣà, kí ló máa ń ṣe fún un tó bá fẹ́ tó bá kú? Kí ló máa ṣe fún un? Wọ́n máa gba òòṣà kò ní ọ̀wọ́ ẹ̀.
Ò ní lọ kòwé lórúkọ Jésù. Ò ní lọ kòwé lórúkọ Jésù. Torí pé wọ́n á gbà á kúrò lọ́wọ́. Àbí wọ́n nígbà ìwọ́n tó bá lọ rí kò sí. Ìjọ òní wọ́n fẹ́ onígbàgbọ́ lọ. Náà sọ fún un pé ó yá o, ẹ lọ gba Bíbélì kúrò ní ọwọ́ ẹ̀. Ẹ lọ gba Ọlọ́run kúrò ní ọwọ́ ẹ̀. Tó ṣeé ṣe kò ṣeé ṣe. Ronú, ronú, kó ní kí ni o, kó pa ìwàdà. Ẹ jẹ́ ká lọ sínú ìwé ìṣàkóso nìyẹn 3:19. Yes. Fún ìparí, ẹ bá parí mọ́ lọ yẹn o. Yes. 3:19.
Nítorí náà, ẹ ronúpìwàdà.
Nítorí náà, Ẹ ronúpìwàdà.
Kí ẹ sì tún yí padà.
Ká ẹ yí padà.
Kí a bá lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́.
Ká lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́.
Kí àkókò ìtura bá lè tiwájú Olúwa wá.
Àkókò ìtura kó lè tíwájú Ọlọ́run wá. Ẹ ronúpìwàdà kí ẹ tún yí padà. Ká lè kí ni o? Ká lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́. Ìwà ìjà tó ń wù lórí kí ni? Ó ti tó. Àgbèrè tó ń wù lórí kí ni? Ó ti tó. Olè tó ń jà yẹn, ó ti tó. Ṣíwọ́ nínú ẹ̀. Má ṣe mọ́. Ìgbàgbọ́ máa ń gbà nǹkan nínú ayé ènìyàn ni. Ṣùgbọ́n lónìí, tẹ́ ǹjẹ́ kí ló gbà nínú ayé tiẹ̀? Kí ló mú kúrò nínú ayé tiẹ̀? Ṣé ó tún ń pele sí ni àbọ̀ ń dínkù? Ṣé ó ń dínkù ni àbọ̀ ń tẹ̀síwájú? Ó gbọ́ ni, kí ló ń lé ẹ léré? Bí bẹ́ẹ̀ ló tọ́nà èèyàn bá wu Ọlọ́run, á máa kí ni o? Á máa bá ọ̀tá ìgbẹ́ ní kí ni o? Ní àlàáfíà. Kí ló ń ṣe ẹ́ tó ń sáré kiri? Kí ló ń mú ẹ? Kí ló dé pé ilé ìrọ̀lọ́ Ọlọ́run kí ni o? Ló fi ṣe ibùgbé ẹ. Kí ló dé tó ní kí ni o? Tó bá Jésù ní Olúwa tó olùgbàlà ẹ. Dìde sókè. Dìde sókè. Dìde sókè. Sọ fún Ọlọ́run. Níbo mo ti ṣẹ̀ ọ́? Olúwa dáríjì mi. Níbo mo ti ṣẹ̀ ọ́? Olúwa dáríjì mi. Olúwa jẹ́ ránú bọ̀ láṣálẹ́ yìí. Àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ọlọ́run á gbàdúrà. Ẹ̀mí mímọ́. Níbo mo ti ṣẹ̀ ọ́? Olúwa dáríjì mi. Dáríjì mi. Láti sọ̀rọ̀ Ọlọ́run fún àwọn ènìyàn, fún àwọn ará ayé mi, fún àwọn ènìyàn mi. Níbo mo ti ṣẹ̀ ọ́? Ọlọ́run dáríjì mi. Olúwa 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 dáríjì.